Praise the Lord. Praise the living Jesus. Ẹ jẹ́ kí a gbàdúrà. Orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Àpáta ayérayé, àtúnfara tìbí òkè. Ọgbàgbàgbà tí ń gbà láì lára, Ọlọ́run ìgbàanì, ọba tí ń jẹ́ ìmìnì. A fún ọ ní gbogbo ògo, gbogbo ọlá, gbogbo ìyìn, gbogbo ọlá, gbogbo agbára, gbogbo ipá. A gbé yín ga láàárọ̀ yìí fún ìfẹ́ yín, fún àánú yín, fún àtìlẹ́yìn yín. A dúpẹ́ fún àánú tí a rí gbà lọ́dọ̀ yín láti wà níwájú ní àkókò yìí. Àpáta ayérayé, gba ọpẹ́ wa. Ọba àwọn ọba, gba ìyìn wa. Arúgbó ọjọ́, gba ọpẹ́ wa. Kìnìún ẹ̀yà Júdà, gba ọpẹ́ wa. Ọba tí ń jẹ́ èmi ni, gba ọpẹ́ wa. Àtìlẹ́yìn gbogbo ẹ̀dá, gba ọpẹ́ wa. Ọlọ́run gbogbo àgbáláyé, gba ọpẹ́ wa. Ẹ̀mí mímọ́ ẹ ṣé, gba ọpẹ́ wa. Ọlọ́run ìgbàanì, ẹ ṣé, gba ìyìn wa. Ògo ni fún orúkọ yín. A dúpẹ́, àyìn lógo lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run, gba ọpẹ́ wa. Ọlọ́run, gba ìyìn wa. A dúpẹ́ fún gbogbo oore yín lórí ọmọ, lórí aya, lórí ọkọ, lórí ẹbí, lórí ará. Jésù, gba ọpẹ́. Olúwa, gba ìyìn. A dúpẹ́ lórí gbogbo àwọn ènìyàn wa pátápátá. Gbẹ̀yìn tẹ́ rí mi wò ní àkókò yìí, àtẹ̀yìn tẹ́ tún wò mí ní ìkẹyìn ìpàdé yìí, Ọlọ́run, gba ọpẹ́ wa lórí ayé wọn. A dúpẹ́ fún ààbò lórí ẹnì kọ̀ọ̀kan. A dúpẹ́ lórí ọmọ, lórí aya, lórí ẹbí, lórí ará. Jésù, gba ọpẹ́, gba ìyìn. Ògo ni forúkọ yín lókè ọ̀run. Jésù, bàbá àti lọ nínú àdúrà, Olúwa, darapọ̀ mọ́ wa. Èmi sí ọ̀rọ̀ rẹ, Olúwa dàlúwa. Àwọn ènìyàn tí ẹ rí mi wò lákòókò yìí, ọwọ́ Ọlọ́run kó la ayé yín kọjá. Agbára jíǹde kó dé sínú ayé yín. Gbogbo ogun tó ń jà yín lónìí, ó yá kó ṣẹ́wọlẹ̀. Gbogbo ìpìlẹ̀ ogun ilé bàbá, ilé ìyá, ó yá, iná wọ bẹ̀. Gbogbo owó alágbára tó ń fa ayé yín sẹ́yìn, ọwọ́ yẹn yàrá. Gbogbo agbára tí fún yín ní límìtì ibi tẹ́ ẹ máa dé fún ìṣerere, iná kọlù wọn lónìí lórúkọ Jésù. Iná kọlù wọn lónìí lórúkọ Jésù. Iná kọlù wọn. Agbára tó ń bá ayé rẹ jagun, agbára tó ń bá iṣẹ́ rẹ jagun, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yá, ẹ máa lànà sọ̀nà ní orúkọ Jésù. Ẹ máa lànà sọ̀nà. Ọwọ́ ìrànlọ́wọ́ Olúwa, ó yẹ kó wọnú ayé rẹ. Ọwọ́ ìrànlọ́wọ́ Olúwa, ó yẹ kó dìde sí ọ. Ibi tó ti ń ṣiṣẹ́ yẹn, ìrànlọ́wọ́ Olúwa, ó yẹ kó dìde sí ọ níbẹ̀. Ibi tó ti ń tajà yẹn, ìrànlọ́wọ́ Olúwa, ó yẹ kó dìde sí ọ níbẹ̀. Lórílẹ̀‐èdè tó wà yẹn, ìrànlọ́wọ́ Olúwa, ó yẹ kó dìde sí ọ níbẹ̀. Láti òní lọ, ó yẹ lọ lu àlùyọ. Ọwọ́ Ọlọ́run, ó yẹ kó bí ayé yín wò. Àṣẹ ìgbédìde, ó yá kó wọnú ayé yín lọ́wọ́lọ́wọ́ báyìí. Àṣẹ ìgbédìde, ó yá kó wọnú ayé yín lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó yá wọnú ayé yín báyìí. Gbàgbára ọ̀tún, gbàgbára ìgbédìde, ẹ gbàgbára àlàjá, ẹ lọ ṣe rere, ọ̀nà kó là fún yín, ẹ lọ rójú eré Ọlọ́run, ẹ lọ rí àánú gbà. Gbogbo agbára, gbogbo ìjọba afanilọ́wọ́ sẹ́yìn, gbogbo agbára èyí tí máa ń dání dúró nínú ìrìn àjò ògo, nínú ìrìn àjò yín láàárọ̀ yìí, iná kọlù wọn lórúkọ Jésù. Gbogbo agbára tó bá àwọn ẹni ìṣẹ́jú ra wọ ìjàkadì tí ò jẹ́ débi gíga láyé, èyí tó dìde ogun sí ọ bí o ti rí mi wò yẹn, iná kọlù agbára náà ní orúkọ Jésù. Iná kọlù agbára náà pẹ̀lú agbára Ọlọ́run májẹ̀mú ìtẹ̀dó orí òkè yìí. Ó yá, iná kọlù agbára náà. Gbogbo agbára tí fún yín ní setback nínú ìrìn àjò ayé yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí, mo pa á ní àṣẹ, ìwọ agbára yẹn, gbọ́rọ̀ Olúwa, ó yá, gbiná, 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 gbiná. Gbogbo ọwọ́ ogun ilẹ̀ ilé bàbá lára rẹ, ọwọ́ yẹn gbiná sọnù. Gbogbo ọwọ́ ogun ilé ìyá lára rẹ, ọwọ́ yẹn gbiná sọnù. Gbogbo ìjọba tó lóun ò ní gbà kí ìjọba rẹ dúró, kí ìjọba rẹ ó di mí fìdí múlẹ̀ láti wákàtí lọ, ìwọ ìjọba yẹn, gbọ́rọ̀ Olúwa, ó yá máa gbiná sọnù ní orúkọ Jésù. Ó yá máa gbiná sọnù. Gbogbo agbára èyí tí a yàn tì ọ́ nílé bàbá náà, nílé ìyá náà, nílé àná ni, níbi tó ń gbé ni, gbogbo agbára tó dìde ogun sí ọ, tó ní wọn àní gbà kí ìran rẹ̀ ó wá sí ìmúṣẹ, ìwọ agbára yẹn, gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yẹ máa gba ìkọlù ní orúkọ Jésù. Ẹ máa gba ìkọlù ní orúkọ Jésù. Ẹ máa gba ìkọlù. Gbogbo ẹ̀mí tí a yàn tì ọ́, ẹ̀mí máa ṣe rere, ẹ̀mí máa ń lárí, ẹ̀mí máa ní tẹ̀síwájú, ìwọ ẹ̀mí yìí, gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yẹ máa gbé iná sọ̀nà. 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 Ó yá máa gbiná sọnù. Ó yá máa gbiná sọnù. Ó yá máa gbiná sọnù. Gbogbo agbára, gbogbo ìjọba èyí tí ń ṣe ìjọba lórí ìtẹ̀súná rẹ, lórí ìgbédìde rẹ, lórí àlàjá rẹ, gbogbo agbára tí pé ògo rẹ níjà, gbogbo agbára tí pé wà láàyè rẹ níjà, gbogbo agbára tó lóun ò ní gbà kó rí ọ̀nà lọ, olú agbára bẹ́ẹ̀, ó yẹ máa wọná, ẹ máa gbiná, ẹ máa wọná. Gbogbo agbára tí bògo rẹ wọ ìjàkadì, gbogbo agbára tó ní kò sáàyè níbi gíga fún ọ láàárọ̀ yìí, iná kọlù wọn lórúkọ Jésù Kristi. Gbogbo agbára tó ní kò sí àyè fún ọ níbi gíga, iná kọlù agbára yẹn ní orúkọ Jésù. Iná kọlù agbára yẹn báyìí. Mo pa á ní àṣẹ, iná kọlù agbára yẹn pẹ̀lú agbára àti àṣẹ Olódùmarè. Iná kọlù agbára yẹn. Gbogbo agbára Tí ń bá ìpín rẹ wọ ìjàkadì, gbogbo agbára tí ń bá àlàjá rẹ wọ ìjàkadì, gbogbo agbára tí ń bá ìdílé rẹ wọ ìjàkadì, gbogbo agbára torí kò sí ọ̀nà àbáyọ, gbogbo agbára torí kò sí ọ̀nà àbáyọ nínú ìrìn àjò rẹ lónìí, iná kọlù wọn lórúkọ Jésù. Gbogbo ọwọ́ ogun èyí tó wà nínú ayé, èyí tó bá bàbá rẹ rìnrìn àjò, tó bá ìyá rẹ rìnrìn àjò, èyí tó dìde ogun sí wọn náà láàárọ̀ yìí, ọwọ́ ogun ìpìlẹ̀ lára rẹ, gbiná, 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 gbiná. Mo rán ọ̀rọ̀ jáde. Bíbélì wípé nípa ọ̀rọ̀ ni a dá ohun gbogbo, lẹ́yìn ọ̀rọ̀ kò sí ohun tí a dá. Mo pàṣẹ ọ̀rọ̀ jáde báyìí. Orísun agbára èyí tó ní ayé rẹ lára, èyí tó ní iṣẹ́ rẹ lára, èyí tó ní ìgbéyàwó rẹ lára, èyí tó ní ìdílé rẹ lára, èyí tó ní ọmọ rẹ lára, èyí tó ní aya rẹ lára, èyí tó ní ọkọ rẹ lára, láti wákàtí lọ, iná kọlù wọn lórúkọ Jésù. Orísun agbára èyí tó ń bá ayé rẹ jagun, iná kọlù wọn láàárọ̀ yà. Orísun agbára tó lóun ò ní gbà kó tẹ̀síwájú, iná kọlù wọn láàárọ̀ yà ní orúkọ Jésù. Iná kọlù wọn láàárọ̀ yà orúkọ Jésù. Iná kọlù wọn láàárọ̀ yà. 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 Orísun agbára àní tó ń bá ògo rẹ wọ ìjàkadì, orísun agbára tó ní kò sí àyè lórúkọ Jésù, ó yẹ máa gbiná sọ. Gbogbo agbára káká, gbogbo agbára káká, gbogbo ìjọba agbára káká nínú ayé rẹ, ó yẹ kó máa fàyà. Gbogbo agbára tó ń mú kó máa ṣe gbogbo nínú ìlàkàkà, tí ò jẹ́ kó ṣe gbogbo pẹ̀lú ìrọ̀rùn, ìwọ agbára bẹ́ẹ̀, ó yẹ máa wọná, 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 wọná. Gbogbo agbára tó lóun ò ní fààyè gbà ọ́ níbi tó ti ń ṣiṣẹ́, gbogbo agbára tó lóun ò ní fààyè gbà ọ́ nílé ọkọ, gbogbo agbára tó lóun ò ní fààyè gbà ọ́ níbi iṣẹ́ rẹ, nínú ìgbéyàwó rẹ, nínú ètò ìṣúná rẹ, nílé ìwé rẹ, gbogbo agbára tó lóun ò ní fààyè gbà ọ́ láàárọ̀ yìí, mo pa á ní àṣẹ gẹ́gẹ́ bí ẹni pé iná kọlù wọn, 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 iná kọlù wọn. Akọ wípé ó ní iná ṣáájú Olúwa, bẹ́ẹ̀ ni ó jó àwọn ọ̀tá ẹ̀rùn. Gbogbo alágbára tó dènà ire mọ́, iná kọlù wọn láàárọ̀ ní orúkọ Jésù. Iná kọlù wọn láàárọ̀. Ọlọ́run májẹ̀mú ìpè àti ìyàn, ó yá, iná kọlù wọn, iná kọlù wọn, kọlù wọn, kọlù wọn, kọlù wọn, kọlù wọn. Ó yá, iná kọlù wọn, iná kọlù wọn, iná kọlù wọn. Gbogbo agbára tó lóun ní jẹ́ kó lọ, gbogbo agbára tó dì ọ́ mú, tó lóun ní kò sí àyè fún ìtẹ̀síwájú, tó ní kò sí àyè fún àṣeyọrí, láti àárọ̀ iná kọlù wọn lórúkọ Jésù. Gbogbo agbára tí ń sọ fún ọ pé kò sí àyè fún ìtẹ̀síwájú, gbogbo agbára tó ní kò sí àyè fún ìgbédìde, gbogbo agbára tó ní kò sí àyè fún ìrànlọ́wọ́ lórí ìwọ tó rí mi wò láàárọ̀ yìí, ó yẹ máa gbiná, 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 gbiná. Mo fẹ́ kó máa share fún àwọn ọ̀rẹ́ ẹ. Mo fẹ́ kó máa share fún gbogbo àwọn yẹn. Share it and like it. Share it. Begin to share, to invite others to come and join us. Ó yá, gbogbo orísun agbára èyí tó bá ògo rẹ wọ ìjàkadì, ó mọ̀ wípé gbogbo ẹni bá ti ru ẹrù ògo wáyé, ògo wọn ló máa dojúkọ ogun. Ogun tó dojúkọ nítorí ògo tó gbé wáyé láàárọ̀ yìí, mo bá ogun náà wíjọ́. Ó yá, gbiná, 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 gbiná. Gbogbo ọwọ́ alágbára nílé bàbá rẹ tó ń fa ìrìn àjò rẹ sẹ́yìn, tó ń fa ayé rẹ sẹ́yìn, tó ń fa iṣẹ́ rẹ sẹ́yìn, tó ń fa ìgbédìde rẹ sẹ́yìn, tó ń fa àlàjá rẹ sẹ́yìn, tó ń fa ìrànlọ́wọ́ rẹ sẹ́yìn láàárọ̀ yìí, ó yá, máa gbiná, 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 gbiná. Gbogbo agbára tó ń fa ayé rẹ sẹ́yìn, tó lóun ò ní gbà kí ohun tó ń jẹ́ ògo farahàn lórí ayé rẹ, gbogbo agbára tó lóun tó ní òun ò ní gbà kí ohun tó ń pè ní ògo kó fi ara hàn lórí ìpín rẹ, lórí ìṣẹ̀dá rẹ láàárọ̀ yìí, agbára yẹn gbiná sọnà, ìjọba yẹn fàyà, ìjọba yẹn gbiná, ìjọba yẹn gbiná, ìjọba yẹn gbiná, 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 gbiná. Mo padà sórí àní gbogbo agbára tó lóun ò ní jẹ́ kó rí ohun rere mú jáde nínú ìrìn àjò ọdún yìí, gbogbo agbára tó lóun ò ní jẹ́ kí ọdún yìí ó pé ọ, gbogbo agbára tó lóun máa jẹ́ kó rìnrìn àjò ọdún yìí lásán bó tẹ̀rín tọdún tó lọ, lórúkọ Jésù, ìwọ agbára yẹn gbọ́rọ̀ Olúwa, ó yẹ máa gbiná sọ̀rọ̀, gbiná, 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 gbiná lórúkọ Jésù. Gbogbo ọwọ́ ogun, mo dẹ̀ fẹ́ kó máa type amen, amen, amen lórúkọ Jésù. Gbogbo ọwọ́ ogun lára rẹ, ó yẹ kó máa lana sọ̀rọ̀ ní orúkọ Jésù rẹ. Gbogbo ọwọ́ ogun èyí tó yọ ayé rẹ lẹ́nu, tí ó jẹ́ ká ayé rẹ kó nítumọ̀, iná kọlù wọn, iná kọlù wọn, iná kọlù wọn. Begin to type amen, amen, amen. Iná kọlù wọn lórúkọ Jésù Kristi. Gbogbo ọwọ́ alágbára èyí tó dìde ogun sí ọ, tó.
Tó lóun ní jẹ́ kí ayé rẹ̀ ó nítumọ̀. Gbogbo ọwọ́ ogun èyí tó ń bá ayé rẹ̀ jagun, ó yá máa gbiná, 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 gbiná lórúkọ Jésù Kristi. Gbogbo ọwọ́ ogun èyí tó ń bá ayé rẹ̀ wọ ìjàkadì, ìwọ tó rí mi wò yẹn, ó yá máa laná sọnù. Gbogbo ọwọ́ alágbára èyí tó bá ìpín rẹ̀ wọ ìjàkadì, tó lóun ò ní gbà kí ìran rere rẹ̀ ó ṣẹ, iná kọlù wọn láàárọ̀ yẹ, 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 iná kọlù wọn láàárọ̀ yẹ. Gbogbo ìjọba òkùnkùn tí ilé bàbá rẹ tó ní kò sí àyè fún ìgbédìde àti àlàjà, iná kọlù wọn láàárọ̀ yẹ ní orúkọ Jésù. Iná kọlù wọn láàárọ̀ yẹ, iná kọlù wọn láàárọ̀ yẹ. Ẹ̀mí máa fi iná kọlù wọn láàárọ̀ yẹ. Arúgbó ọjọ́ fi iná kọlù wọn láàárọ̀ yẹ. Gbogbo ọwọ́ ìpìlẹ̀, gbogbo ọwọ́ ìpìlẹ̀ ilé bàbá, ọwọ́ tí máa ń tẹ̀lé ni, tí ì jẹ́ kí ènìyàn rìnrìn àjò, tí ì jẹ́ kí ènìyàn rí ògo lò láyé, ọwọ́ tó lòun ò ní jẹ́ kó rí ògo lò, ọwọ́ ilé bàbá rẹ, ọwọ́ ilé ìyá rẹ tó lòun ò ní fààyè gba ògo nínú ìran rẹ, iná kọlù ọwọ́ yẹn lórúkọ Jésù. Ọwọ́ yẹn yarọ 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 lórúkọ Jésù. Gbogbo ìwọ tó rí mi wò lọ́wọ́lọ́wọ́, mo fẹ́ kó máa ṣe amen to this prayer. Iná Olúwa ó yá kó la ayé rẹ kọjá. Gbogbo ẹrù ogun èyí tó ń bẹ nínú ayé rẹ, èyí tó ń gbè ní ọ̀gànjọ́ ọ̀sán, èyí tó ń gbè ní ọ̀gànjọ́ òru, èyí tó ń gbè ní wákàtí ìrọ̀lẹ́, èyí tó ń gbè ní àárọ̀, gbogbo ogun tó gbè sínú ayé rẹ tó fẹ́ sọ ọ́ di aláìmọ́ṣe, ìwọ ogun yẹn, gbọ́rọ̀ Olúwa, ó yá máa gbiná sọnù ní orúkọ Jésù. Ó yá máa gbiná, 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 ó yá máa gbiná. Ìwọ tó rí mi wò, lọ rí àánú gbà. Àánú wá orí ayé rẹ nítumọ̀, ògo rẹ bú jáde. Ohun tó wá ṣe láyé kó lọ ṣeé ṣe lọ́rọ́jú eré Ọlọ́run, lọ́rí tènìyàn. Shall be well with you in the mighty name of Jesus. In Jesus' name we are praying. Amen. Bẹ́ẹ̀ ká lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run briefly báyìí, tó ṣe kókó, tó sì ṣe pàtàkì jù ju àdúrà tí à ń gbà yẹn lọ, òun la fẹ́ sọ yìí. Just have like 25 minutes and we pray more. Praise the Lord. Mo wà nínú ìwé Jeremiah, Jeremiah chapter 30, 35. Jeremiah 35. I want you to open your Bible to Jeremiah 35. If you listen to this word of God that I want to share with you and you follow it, when I pray for you, it will come to pass. Nígbà tí ẹ bá fi etí sílẹ̀ láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí, tí n bá gbàdúrà fún yín, ohun tí mo wí yẹn á ṣeé ṣe, torí pé ẹ ti gbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run yẹn láti rìn nínú ìfẹ́ rẹ̀, láti pa òfin rẹ̀ mọ́ àti láti ṣe ìfẹ́ rẹ̀ gbogbo. Mo wà nínú ìwé Jeremiah báyìí, Jeremiah chapter 30, Jeremiah 30, 35. Let me read. Ẹ jẹ́ ká kà láti ẹsẹ̀ 11. Ẹ̀yin náà bá ní níbẹ̀, you can read it with us. Ó ní ó sì ṣe nígbà tí Nebukadnessari ọba Bábélì gòkè wá sí ilẹ̀ náà ni àwa wí pé, ẹ wá, ẹ jẹ́ kí a lọ sí Jerusalem nítorí ìbẹ̀rù ogun. Ogun wo ló ń dẹ̀rù ba ìwọ náà? Ogun wo ló dìde sí ọ? Àwọn wo ló gbógun tì ọ? Ṣébi tó ti ṣiṣẹ́ náà ti dìde ogun sí ọ ni? Ṣébi tí ṣé nínú ìgbéyàwó náà ti dìde ogun sí ọ ni? Ṣé wọn jẹ́ kó rí ọkọ fẹ́ ni? Ṣé wọn jẹ́ kó rí aya fẹ́ ni? Iṣẹ́ tó ń ṣe tí wọn ò jẹ́ kó lérè ni? Gbogbo agbára tí ò jẹ́ kí iṣẹ́ rẹ̀ ó lérè láàárọ̀ yìí, iná kọlù wọn lórúkọ Jésù Kristi. Gbogbo agbára tí ò jẹ́ kó rí ọkọ fẹ́, gbogbo agbára tí ò jẹ́ kó rí aya fẹ́, iná kọlù wọn láàárọ̀ lórúkọ Jésù Kristi. Gbogbo agbára tí ń dènà ire mọ́, iná kọlù wọn láàárọ̀ yìí lórúkọ Jésù. Gbogbo agbára tí ń dènà ohun rere mọ́, tí ò jẹ́ kó rí ohun rere ṣe, iná kọlù wọn ní orúkọ Jésù. Iná kọlù wọn ní orúkọ Jésù. Iná kọlù wọn. Àní gbogbo agbára tó ń dènà ire mọ́, tí ò jẹ́ kó rí ohun rere gbèsè, iná kọlù wọn láàárọ̀ yìí. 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 Gbogbo agbára tó dìde ogun sí ọ nílé bàbá, nílé ìyá, nílé àná, tí wọ́n jẹ́ kí ayé rẹ̀ ó nítumọ̀, tí wọ́n jẹ́ kí ògo farahàn, iná kọlù wọn láàárọ̀ yìí ní orúkọ Jésù. Àní iná kọlù wọn, iná kó máa kọlù wọn, iná kọlù wọn, iná kọlù wọn, iná kọlù wọn, iná kọlù wọn lórúkọ Jésù Olúwa wa. Bá a sì máa gbàdúrà yẹn nìyẹn, a sì máa bára wa sọ̀rọ̀ Ọlọ́run yẹn, ìyanu á dẹ̀ máa ṣẹlẹ̀, ògo Ọlọ́run máa farahàn. Miracle will begin to take place as you are worshiping, as you are listening to the word of God in the mighty name of Jesus Christ. Amen. Ó ní àwọn ará Kédárì, ó ní àti nítorí ìbẹ̀rù ogun àwọn ará Syria, bẹ́ẹ̀ ni àwa gbé Jerusalem. Níbo ìwọ náà sá lọ nítorí ogun? Ó sá lọ Amẹ́ríkà, Ó sá lọ Canada. Ogun jà láti Nàìjíríà. Ó nílò láti kọ́kọ́ borí ogun yẹn kó tó lọ sí Amẹ́ríkà, tó dá Amẹ́ríkà ọ̀dà ogun ọ̀dà Amẹ́ríkà mọ̀, kò dá Canada mọ̀. Anywhere lógun lè dé, kò síbi tó gun ò ti lè jà yàn. Ohun tó kàn nílò láàárọ̀ yẹn ni kó kọ́kọ́ yọ̀ǹda ayé rẹ̀ fún Jésù àtoríṣe, ọba tí máa ń gbani lágbàtàn. Moment you giving your life to Christ, forget about the remaining one. And when if you ready to pray immediately, tẹ́yẹ̀ bá ti fi ayé rẹ̀ fún Jésù, tó dẹ̀ ti gbà ní ọ̀kankan àti lótìtọ́ àti lódodo, tó bá ṣetán láti máa gbàdúrà gidi àti láti máa ṣe àṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run nígbà gbogbo, I'm telling you, your life is going to better. Things is going to turn around for you. I'm assuring you. Those people that give their life to Christ, àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ti fi ayé wọn fún Jésù, ṣùgbọ́n tí wọn ò tẹ̀síwájú nínú àdúrà, nínú àwẹ̀, nínú ọ̀rọ̀ Ọlọ́run, and they want something to change, it's not happen like that. You have immediately you surrender your life to Christ, you have to continue fire prayer and fasting and prayer and reading the word of God and follow the commandment of God. I'm telling you, after this, you are going to be successful. Things is going to turn around for you in the mighty name of Jesus. You people that have opportunity to watch me this morning, as it is will turn around for you this morning in the name of Jesus. You are going to be blessed this morning. The Lord is going to move you forward. The Lord is going to change everything concerning your life. The Lord is going to turn around your life. The Lord is going to bless you more than what you are expecting this morning in the mighty name of Jesus Christ. Amen. So ogun ló lé àwọn ọmọ Ísírẹ́lì kúrò ní ibẹ̀ yẹn tí wọ́n fẹ́ sá wá sí Jerusalem láti máa gbé bẹ̀. Praise the Lord. Verse 13, kí ló sọ? Ó ní báyìí ni Olúwa àwọn ọmọ ogun, Ọlọ́run Ísírẹ́lì wí pé, lọ kí o sì sọ fún àwọn ọkùnrin Júdà àti àwọn olùgbé Jerusalem, ẹ̀yin kì yóò á gbọ́ ẹ̀kọ́ láti fetí sí ọ̀rọ̀ mi, ni Olúwa wí. The Lord is calling you this morning to listen to his voice. It's not about to succeed, to make it, láti jẹ́ ènìyàn tàbí láti ṣe rere láyé. It's not about power, strength. I have power, I can do it, I can remove mountain. No, listen to me. To succeed, to make it in life, you need to give your life to Jesus totally. Immediately you give your life to Jesus, I'm assure you 100%. Wò mí, kí n má rí ẹ rí, ká má jọ rí ẹ rí, anywhere you are, tó bá ti mọ Jésù, tí má gbàdúrà fún ọ, ìyanu Ọlọ́run á ṣẹlẹ̀, ògo Ọlọ́run á fara, door will open. Tó bá ti ṣetán láti fi ayé rẹ fún pátápátá. Àwọn tó ti ṣetán, tí wọ́n ti yọ̀ǹda ayé wọn fún Jésù Olùgbàlà, tí wọn ò ní ọ̀nà mìíràn, I'm telling you, door is open day by day. People are sharing testimony with us day by day. I'm telling you, as you have opportunity to watch me this morning, door of prosperity is open for you now in the name of Jesus. Gbogbo ẹ̀yin tẹ́ rí mi wò ní àkókò yìí, gbogbo ilẹ̀kùn ìṣerere, ilẹ̀kùn ìrànlọ́wọ́, ilẹ̀kùn ojúrere, ilẹ̀kùn ìgbédìde, ilẹ̀kùn àlàjá, èyí tí àwọn ẹ̀ka ilé bàbá rẹ tì. Hey! Ah, tó fi wá ń jẹun tí ò yẹ kó jẹ láàárọ̀ yìí, lórúkọ Jésù, mo ṣí ilẹ̀kùn náà, mo ṣí ilẹ̀kùn náà. I open that door in the name of Jesus. I open that door in the name of Jesus. I open that door in the name of Jesus. I open that door in the name of Jesus Christ. Gbogbo ilẹ̀kùn ìgbédìde, ilẹ̀kùn àlàjá, ilẹ̀kùn ìrànlọ́wọ́, ilẹ̀kùn ojúrere, ilẹ̀kùn àṣeyọrí tí agbára ilé bàbá rẹ tì mọ́, tí wọ́n fi jẹ́ kí ọlọ́mọ kó máa gbé ìgbé ayé ìlàkàkà, tó fi ń tiraka kó tó rí jẹ, kó tó rí mu, kó tó rí náà, kó tó rí lò, gbogbo owó ẹgbẹ́ ó yá, gbiná sọnù lórúkọ Jésù Kristi. Mo pa á ní àṣẹ ni, ó yá, gbiná, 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 gbiná. Ọwọ́ ìṣerere Olúwa, ó máa wọ ayé rẹ rí láàárọ̀ yìí lórúkọ Jésù. Ọwọ́ ìrànlọ́wọ́ Olúwa, ó máa wọnú ayé rẹ láàárọ̀ lórúkọ Jésù. Ìrànlọ́wọ́ tí o ti ń béèrè fún ọjọ́ pípẹ́ ni, ó máa wọnú ayé rẹ wá. Níbi tó wà yẹn, ó máa dìde sí ọ. Ìrànlọ́wọ́ máa dìde sí ọ. I need your response. Say amen. Begin to say amen. Type it. Begin to type amen. Kò rán ẹ ní nǹkan kan sáà máa send the amen, amen, amen. The meaning that you are receiving what I'm decreeing upon you. I decree by the power and authority of heaven upon you once again that the door of prosperity is open for you now in the name of Jesus. Tó bá jẹ́ pé ilẹ̀kùn ìṣerere kò ń sí lórí àwọn ẹni ìṣáájú ẹ, lórí tiẹ̀ ó máa bẹ̀rẹ̀ sí ní ṣí láàárọ̀ yìí lórúkọ Jésù. Ọlọ́run májẹ̀mú ìtẹ̀dó orí òkè yìí, ọba tó jẹ́wọ́ agbára, ọba tó ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, ó máa bẹ̀ ọ́, ó máa wá orí ayé rẹ̀, máa nítumọ̀, ìran rẹ̀ yẹn máa ṣẹ. Listen to me. Sórí ìran rere tó wọ́n ní wọn nígbà kó ṣẹ yẹn, mo pa á ní àṣẹ pẹ̀lú agbára àti àṣẹ Olódùmarè, ó yá, ìran rẹ̀ yẹn kó lọ ṣẹ lórúkọ Jésù. Àwọn olùrànlọ́wọ́ ìran tó gbé wáyé, àwọn tó ní láti ran ìran rẹ lọ́wọ́ kí ayé rẹ lè nítumọ̀, Lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yá, lọ ṣe alábàápàdé wọn. Gba ìrànlọ́wọ́ wọn, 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 gba ìrànlọ́wọ́ wọn. Gbogbo okùn tó fi dè ọ́, ìwọ àti òṣì àti ìpọ́njú àti ìnira, láàárọ̀ yìí, pẹ̀lú agbára Ọlọ́run àjíǹde, mo já okùn náà dànù lórúkọ Jésù Kristi. Gbogbo okùn tó fi dè ọ́ mọ́ òṣì, tó fi dè ọ́ mọ́ ìfàsẹ́yìn, tó fi dè ọ́ mọ́ àìríjẹ, àìrímu, àìrínà, àìrílò, tó fi dè ọ́ mọ́ àìlọ́kọ, tó fi dè ọ́ mọ́ àìní ìtẹ̀síwájú, mo já okùn náà dànù ní orúkọ Jésù Kristi. Gbogbo okùn àìṣetì, gbogbo okùn àìṣeèrí, gbogbo okùn ìdààmú, gbogbo okùn àìsàn, gbogbo okùn ìdàrúdàpọ̀, gbogbo okùn àìríjẹ, àìrímu, àìrígbà lọ, èyí tá a fi dè ọ́ láàárọ̀ yìí, ní orúkọ Jésù, ẹ máa já, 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 já lórúkọ Jésù Kristi. Amen. Last father. Amen. Ó ní báyìí ni Olúwa àwọn ọmọ ogun, Ọlọ́run Ísírẹ́lì, wípé, lọ kí o sì sọ fún àwọn ọkùnrin Júdà àti àwọn olùgbé Jerusalem pé ẹ̀yin kì yóò gba ẹ̀kọ́ láti fetí sí ọ̀rọ̀ mi, ni Olúwa wí. The Lord is calling you this morning. Ọlọ́run pè ọ́ láàárọ̀ yìí. Ọlọ́run fẹ́ kó fetí sí ohùn. Ọlọ́run fẹ́ sórí ilé tó darí ayé rẹ yẹn, ó ti tó. Don't control yourself anymore. That business, don't control it by yourself anymore. Allow God to control that business. Allow God to be in charge of your life. Listen to me. Moment you see yourself, you can do this, you can do this, you can do this. Listen to me. God have departed from you. But moment you see your business that the Lord, I don't have power, no wisdom, no knowledge. You are my wisdom, you are my knowledge. Invite God to that business. I'm telling you, you are going to succeed. Moment you allow God to take absolute control over your life, over your business, over your marriage, over whatever you are doing, I'm telling you, things is going to turn around because it is God that is in charge now. So, moment you allow God to take in charge over your life, things are going to turn around for you. Things are going to better for you. But I speak to your life today. You will give God chance to take absolute control over your life in the name of Jesus Christ. And as you are giving God chance to take absolute control over your life, I command by the power of the Holy Ghost, go and succeed. Go and make it. Door of prosperity is open for you now in the name of Jesus Christ. Amen. Now, wọ́n ní kí wọ́n gbọ́ ohùn. Ṣé wọn náà fẹ́ gbọ́ ohùn Olúwa láàárọ̀ yìí? Ohùn Olúwa ń jáde sí ọ. Ṣé wọn náà fẹ́ gbọ́ láàárọ̀ yìí? Ṣó fẹ́ ṣe ìfẹ́? Torí wọ́n bá ti ní pinnu láti ṣe ìfẹ́, ayé ẹ̀ tó ń wò mí, ó máa dá lórúkọ Jésù Kristu. Ìrànlọ́wọ́ tó o nílò gangan, ó máa dìde fún ọ lórúkọ Jésù. Ọwọ́ ọ̀tún agbára tí máa ń gbé ní dìde, ó máa wọnú ayé ẹ̀ náà lórúkọ Jésù. Ó máa wọnú ìgbéyàwó ẹ̀, ó máa wọnú iṣẹ́ ẹ̀, ó máa wọnú ètò ìṣúná ẹ̀, ó máa wọ whatever you are doing in life. Ọwọ́ ìrànlọ́wọ́ Olúwa, ẹni tó dá gbogbo ayé, ọba tó pinlẹ̀ orí òkè yìí, ó máa wọnú ayé ẹ̀. Ayé rẹ̀ máa yí padà, ìran rere rẹ̀ máa ṣẹ. Ẹni bá ní ìran rẹ̀ ò ní ṣẹ, ilẹ̀ máa gbé mi ní. Ẹni bá ní iṣẹ́ tó ń ṣe yẹn kò ní mú èrè wá, ogun ọ̀run máa pa lórúkọ Jésù Kristi. Gbogbo alágbára ènìyàn tó ní gbogbo làálàá rẹ ló máa fi ṣòfò, gbogbo alágbára tó ní bó bá ti lọ tó bọ̀, òun ò ní jẹ́ kó lérè, ogun ọ̀run á kọlù wọn lórúkọ Jésù Kristi. Gbogbo àwọn tó dìde ogun sí ọ nítorí ògo tó gbé wáyé, ẹ̀yin ogun ọ̀run, ó yẹ kọlù wọn lórúkọ Jésù Kristi. Listen to me, mo ń rán ọ̀rọ̀ Ọlọ́run jáde báyìí. Gbogbo ibikíbi tí wọ́n ti ń yọ ẹ́ lẹ́nu tó o mọ̀ tí o dé, idà ikú Olúwa mi, ó yá, kó máa wọbẹ̀, kó máa sá wọn pa lórúkọ Jésù. Ọwọ́ ìdì, ọwọ́ ìgbèkùn Olúwa, kó máa gbé wọn dè lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. So o ti ṣetán láti rìn nínú ìfẹ́, láti ṣe ìfẹ́, láti pa òfin rẹ̀ mọ́? Listen to me, jẹ́ kí n tó kà síwájú sí. Ó ní ọ̀rọ̀ Jóndábù ọmọ Rákébù tí ó pa láṣẹ fún àwọn ọmọ rẹ̀ pé kí wọ́n má ṣe mu ọtí wáìnì, kí wọ́n má ṣe mu ọtí wáìnì náà ní amúṣẹ. Ó ní wọn kò sì mu wáìnì títí di òní yìí, nítorí tí wọ́n gbọ́ òfin bàbá wọn. Èmi sì ti sọ̀rọ̀ fún yín, èmi dìde ní kùtùkùtù, èmi ń sọ, ṣùgbọ́n ẹ̀yin kò fetí sí mi. The Lord is talking to you, is talking to me, is talking to you every day, every morning. Are you listening to the voice of God? The Lord is calling you to salvation this morning. The Lord is telling you that to come back and your soul will be saved. The Lord is the one, the Almighty God want to bless you.
The Lord want to multiply you. The Lord want to increase you. Everything that you are asking God for. Listen to me. God is about to do it. Moment you agree with Him, moment you support Him, moment you give your life to Him, give your life to Him, and immediately Jesus Christ take absolute control, things will begin to turn around for you in the name of Jesus Christ. But what I need to tell you this morning is to surrender your life to Jesus, is to give everything down before Him. And immediately He take absolute control, things will begin to turn around for you in the name of Jesus. Ọlọ́run wa, Ọlọ́run ìyanu ni. Listen to me. Èèyàn kan yẹn fi ayé rẹ̀ fún káyé rẹ̀ tún rí bákan náà mọ́. You can't give your life to Jesus Christ and your life will remain the same. I'm telling you, I'm assure you that. The reason why your life cannot be remain the same is that immediately you give your life to Christ and you surrender everything to Him, you forget about the fornication, drunkard, a liar, all this kind of sin. You leave them apart and you begin to live holy life. You begin to follow the commandment of our God. Listen to me. And you begin to pray, fasting, and begin to read your Bible and follow the way of the Lord. I'm telling you, you are going to be blessed. Don't let anybody distort you. Don't let anybody deceive you that if you give your life to Christ, you'll be suffer. No. Our God is a blessing God. Our God is a great. He can do all things. He can multiply you within the seconds. He can connect you to your destiny about within the seconds. There's nothing he could not do. I assure you, if you give your life to Christ, I'm telling you, He's going to turn around everything about you in the name of Jesus Christ. Amen. Now let us read further. So, ó ní, èmi sì ti rán gbogbo àwọn ìránṣẹ́ mi, àwọn wòlíì, sí yín pẹ̀lú. Èmi dìde ní kùtùkùtù, mo rán wọn wípé, ẹ yí padà nísinsìnyí, olúkúlùkù kúrò nínú ọ̀nà búburú rẹ̀, kí ẹ sì tún iṣẹ́ yín ṣe, kí ẹ sì tún iṣẹ́ yín ṣe rere, kí ẹ sì ní ọ̀nà, kí ẹ sì máa ṣe, kí ẹ sì máa tọ̀ àwọn ọlọ́run, kí ẹ má sì tọ̀ ọlọ́run mìíràn lẹ́yìn láti sìn wọ́n. Ẹ̀yin ó sì máa gbé ilẹ̀ náà tí mo ti fi fún yín àti fún àwọn bàbá yín. Ṣùgbọ́n ẹ̀yin kò tẹ́ etí yín, bẹ́ẹ̀ ni ẹ̀yin kò sì gbọ́ tèmi. Praise the Lord. Praise the living Jesus. Listen to me. Those people that listen to the voice of God, those people that follow God's ways, they are the one that will inherit the promise of God. The promise of God is to enlarge our coast. The promise of God is to bless every one of us. The promise of God upon our life is to take us to higher place. The promise of God is to descend a blessing upon every one of us. But if you refuse to follow the way of the Lord, listen to me, you will not be able to inherit the blessing of Almighty God. The only people that can inherit the blessing of God, they are the only people that do the will of God. They are the only one that keep the commandment of God. I'm telling you this morning to change your way, to change the way you behave, to change the way you speak, to change the way you thinking about the things of this world. Come back to God and begin to live holy life. I'm telling you, change is going to turn around for you this morning in the name of Jesus Christ. The Lord is calling to salvation this morning. Listen to me. You just need to give your life to Christ because there's no time anymore. No time to waste. No time to waste. Jesus Christ is coming soon. And for you to be blessed for a little time that remain now, if you give your life to Christ and begin to pray and begin to read your Bible day by day, I'm telling you, you are going to be blessed. The Lord is going to bless you. Nobody is going to stop your blessings. Nobody is going to harass you. The Lord is going to multiply you, every one of you. You have opportunity to worship now in the mighty name of Jesus. Ọlọ́run yóò bùkún fún gbogbo yín. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́, yóò sì wà pẹ̀lú yín. The Lord is talking to us in this verse, verse 15, Jeremiah 30, 35, verse 15. What God is telling us, ntọ́lọ́run sọ fún wa láàárọ̀ yìí, ó ní wípé fi etí sílẹ̀ sí ohùn Olúwa. The Bible you are reading every day, so o ṣe ń tó wà nínú ẹ̀, so ń pa òfin Ọlọ́run tó wà nínú rẹ̀ mọ́, so ń ṣe ìfẹ́ Ọlọ́run yẹn. Listen to me. Láti gbé ayé yìí àti láti ṣe rere kò le rárá. Má rò pé ó le. Listen to me. Bíbélì sọ̀rọ̀ kan, ó ní pẹ̀lú Olúwa ohun gbogbo ní kíní ní ṣíṣe. So with God all things are possible. Think about that. Think about what is the meaning of that. All things are possible with God. Think, sit down and think about it. You will know that it is possible. It's true. Because Moment you give your life to Christ, moment you begin to follow the way of the Lord, I'm telling you, I'm assure you, 100%, the Almighty God is going to arise and bless you and multiply you and increase you in the mighty name of Jesus. And I speak by the power of the Holy Ghost to every one of you that you have opportunity to worship me this morning. You shall be blessed in the name of Jesus. The Almighty God will bless you. He will give you wisdom, knowledge, understanding in the name of Jesus. Everything that you lay your hands upon, it will prosper in the mighty name of Jesus. The only those people that are ready to change, the only people that are ready to repent from their way, the only people that can inherit the blessing of God, the blessing that the Lord has promised everyone else. The only people that can inherit it, they are the only one that follow Jesus Christ's way. They are the only one that accept Jesus Christ, are the only one that give their life to Christ. I'm appealing to you this morning that you need Jesus. You are going to church, but your life doesn't change. Your life doesn't have meaning. Why are you going to church and things are not turned around? Why are you going to church and things are not changed for you? You going to church today, tomorrow, next tomorrow, the same thing happening to you. That problem is still in your life. You have to check yourself. When you check yourself, when you look the way you are living your life, if it's pleasing God, that means you need to think about what happening to you. So moment you check yourself that "Ah, I'm praying, I'm a child of God." Truly, you confirm that you are a child of God. Check the church you are going. What did they do there? How did they pray? How did they follow the way of the Lord? So when you check that one, you know what to do. I pray for every one of you that have opportunity to join me in this program this morning. Your life will not remain the same in the name of Jesus. I need your response, your amen. Tap it and said it. You shall be blessed. Share it to the other for them to know there's a program that is going on. Let us read verse 16. Ó ní lóòótọ́ àwọn ọmọ Jódábù ọmọ Rákébù pa òfin bàbá wọn mọ́ tí ó pa láṣẹ fún wọn, ṣùgbọ́n àwọn ènìyàn yìí kò gbọ́ ti èmi. Nígbà tí èèyàn pàṣẹ fún àwọn ọmọ rẹ̀ tí wọ́n dẹ̀ gbọ́, mélòó mélòó wá ní àwa tá à ní lè gbọ́ ti Ọlọ́run, tá à ní lè pa òfin rẹ̀ mọ́? Ó ní ẹ má parọ́, ẹ má jalè, ẹ má ṣàgbèrè, ẹ má hùwà ìkà, ẹ má pànìyàn. Àwọn kan ṣe náà pààyàn ṣá. Àwọn kan bẹ́ẹ̀ náà máa pe àwọn èèyàn lórí fóònù tá náà ń pọ ẹ̀jẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pe ènìyàn lórí fóònù tí wọ́n fi ń pọ ẹ̀jẹ̀, àrá ikú máa máa pa yín níbi tẹ́ bá wà ní. Anybody nínú yín tí ẹ ń pe àwọn èèyàn lórí fóònù fún ibi, tẹ́ lọ lé babaláwo àti babaláwo yín, idà ikú máa máa jẹun lára yín ni pẹ̀lú àṣẹ Olódùmarè. Mo sọ gẹ́gẹ́ bí ẹni pé gbogbo ẹnikẹ́ni nínú yín lórílẹ̀‐èdè alàyè tí ẹ gbé orí ilẹ̀, tí ẹ ń ṣe bí fún àwọn tó ń jáde lọ fún oúnjẹ òòjọ́ wọn, tí ẹ ń gbógun ti àwọn ènìyàn, ẹ̀mí máa máa bọ́ lára yín ni, ara yín á máa gbẹ, ẹ̀jẹ̀ yín á máa gbẹ, ẹ ò ní nísinmi till you give your life to Christ. Gbogbo yín tẹ́ ẹ ní àwọn ènìyàn lára, gbogbo yín tẹ́ ẹ wà lókè tẹ́ ẹ ní àwọn ènìyàn lára, tí ẹ jẹ́ káwọn ènìyàn ó sinmi, ogun ọ̀run máa máa dìde sí yín, ẹ lè nísinmi. Ẹ̀yin tẹ́ ẹ ń pa àwọn ènìyàn, tẹ́ ẹ ń gírí èèyàn, tẹ́ ẹ fẹ́ èèyàn ṣoògùn owó, you can't have rest. Gbogbo yín níbikíbi tẹ́ bá ẹ ò lè ní, gbogbo iṣẹ́ tẹ́ ẹ ń ṣe yẹn ló máa máa bàjẹ́ mọ́ yín lọ́wọ́, kò ní ṣiṣẹ́ mọ́ láti wákàtí lọ ní orúkọ Jésù Olúwa wa. 17. Ó ní nítorí náà báyìí ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, Ọlọ́run Ísírẹ́lì wípé, wò ó, èmi ó mú wá sórí Júdà àti sórí gbogbo olùgbé Jerúsálẹ́mù gbogbo ibi tí èmi ti sọ sí wọn, nítorí tí èmi ti bá wọn sọ̀rọ̀, wọn kò sì gbọ́, mo sì ti pè wọ́n, wọn kò sì dáhùn. Ọlọ́run pè ọ́, ò dáhùn. Ó lóun pè wọ́n, ó ní wọn dáhùn. Ó lóun pè wọ́n, ó ní wọn dáhùn. So ó lóun máa mú ibi wá sórí wọn. Ìwọ náà ti ń gbọ́hùn mi báyìí, òun gbọ́hùn Olúwa látẹ̀dọ̀ mẹ́ wípé Olúwa sọ fún ọ pé kó yí ìgbé ayé rẹ padà, kó yí ìwà rẹ padà, kó yí ìṣe rẹ padà, kí ọjọ́ ọ̀la rẹ bá lè dára, kí ayé rẹ bá lè nítumọ̀. Listen to me, whatever you do today, your children will reap it. They will reap it. Nítorí o bá ti ṣe lọmọ rẹ máa jẹ, ìwọ gán jẹ bẹ́ẹ̀ kó tó lọ. So better do good. Ṣe rere kí ọjọ́ ọ̀la rẹ bá lè dára, kí ọjọ́ ọ̀la àwọn ọmọ rẹ náà bá lè dára, kí ohun gbogbo tó jẹ́ titi yín kó bá lè ní ìtumọ̀. Praise the Lord. Praise the living Jesus. So mo gbàdúrà fún gbogbo yín tí ẹ rí mi wò láàárọ̀ yìí pé àwọ̀ Ọlọ́run, àánú Ọlọ́run yóò sọ̀kalẹ̀ sínú ayé yín. Àná ẹni nínú ọkàn yín nígbà gbogbo wípé Ọlọ́run ń bọ̀ o, kò ní pẹ́ dé o. Ẹ̀gbọ́n kan tó wí ni, ó ní èmi ń bọ̀ kankan, èrè mi sì bẹ pẹ̀lú mi láti san fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀ ti rí. Bó o ní iṣẹ́ ọwọ́ tẹ̀ ti rí, bó o ní iṣẹ́ ọwọ́ tiyín ti rí, níbo lẹ wà, kí lẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́, kí lẹ̀ ń ṣe? Kí àdúrà ẹ. Listen to me, we can be here and be pray from morning to the evening.
But tó o bá ti mọ ẹni tí Jésù ṣe, àdúrà rẹ ò lè gbà. O nílò láti mọ ẹni tí Jésù ṣe kó tó bẹ̀rẹ̀ sí ní képe. Tẹ́yìn ò bá sàdédé mọ̀yàn kó sàdédé lọ bá yẹn pé, "Please, ẹ jẹ́ fún mi lówó." Láyé tá a wà yìí, kò ní fún ọ torí kò mọ̀ ẹ́ rí. Tó bá mọ̀ ẹ́ dáadáa ló máa lè fún ẹ. Àwọn tí ó kàn fún yín yẹn, wọ́n kàn risk ẹni torí pé ẹni bí ti pọ̀ nínú ayé. So I pray for every one of you that you have opportunity, that the Lord will not depart from you in the mighty name of Jesus. Ọlọ́run yóò wà pẹ̀lú yín, yóò sì máa ràn yín lọ́wọ́ ní gbogbo ìgbà. Wọ́n gbàdúrà fún gbogbo ẹ̀yin tí ẹ rí mi wò báyìí pé tó bá jẹ́ pé ìwé ìgbélú ni tiẹ̀ ni tó ń fẹ́ níbi tó wà, ìwé ìgbélú yẹn, lọ gbà ní orúkọ Jésù Kristi. Tó bá jẹ́ pé ìyàwó ló ìgbéyàwó ló fẹ́, òun fẹ́ ìyàwó tàbí òun fẹ́ ọkọ, ó ti gbàdúrà gbàdúrà, ó ti lọ káàkiri káàkiri, ẹ èní ní ọjọ́ rẹ o. Mo pa á ní àṣẹ, ẹni tó máa fẹ́, tó máa fi ọlọ́kàn balẹ̀, tí ẹ máa gbé nínú ìgbé ayé, yá lọ pàdé ẹ lórúkọ Jésù Kristi. Wọ́n gbàdúrà, ìwọ tó ń wá iṣẹ́ gidi, kí tó o ready láti ṣiṣẹ́ ṣùgbọ́n kò ṣiṣẹ́, o lọ léèwé ṣùgbọ́n kò ṣiṣẹ́, ẹ òní lọ́jọ́ ẹ o. Mo pàṣẹ ní orúkọ Jésù Kristi, iṣẹ́ yẹn ó yá, tó máa mú kí ayé rẹ nítumọ̀, ó yá, lọ gba iṣẹ́ yẹn lórúkọ Jésù Kristi. Mo wá pàṣẹ báyìí o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ sí embassy, tẹ́ fẹ́ gba visa, tẹ́ fẹ́ travel lọ sókè òkun ṣùgbọ́n tí kò sí ọ̀nà àbáyọ fún, láàárọ̀ yìí ọ̀nà ṣí fún ọ. Tó bá ti débẹ̀, wọ́n máa fi lé ọ lọ́wọ́. Ẹ̀yin ọmọ ilé ìwé tẹ́ fẹ́ ṣe ìdánwò, ẹ fẹ́ ṣe wá, ẹ fẹ́ ṣe JAMB, ẹ fẹ́ ṣe gbogbo onírúurú ìdánwò tẹ́ fẹ́ ṣe, tí ẹ ń wojú sọ́nà fún, lórúkọ Jésù, ẹ̀mí ọgbọ́n ìmọ̀ òye tẹ́ fi ṣàṣeyọrí, Ọlọ́run kó dàlù yín lórúkọ Jésù Kristi. Ọwọ́ Ọlọ́run, ẹ̀yin tẹ́ wà, àwọn ọmọ kékeré, àwọn ọmọ yín tó wà nílé ìwé lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n kọ̀wé, ọgbọ́n ìmọ̀ òye tó fi mọ gbogbo tí wọ́n kọ́ wọn, Ọlọ́run kó dàlù wọn lórúkọ Jésù. Mo wá gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà. Ọjọ́ ń bọ̀ tá a máa sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè Nàìjíríà yìí, ṣùgbọ́n àkókò ti tó. Mo gbàdúrà fún orílẹ̀-èdè yìí kí Ọlọ́run kó padà sórílẹ̀-èdè yìí, torí kò Ọlọ́run nílò àti yí padà. Ọlọ́run ti kọ̀yìn sí wọn torí ìta ẹ̀jẹ̀ sílẹ̀ lórílẹ̀-èdè yìí ó ti pọ̀ jù. So a nílò láti ké pe Ọlọ́run fún ìrònúpìwàdà Ọlọ́run fún ayé wa, kọ́lọ́run kó yíjú padà sí wa, kó fi àánú rẹ̀ hàn. Wọ́n gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà báyìí. Nàìjíríà, gbọ́rọ̀ Olúwa. Ọlọ́run ẹ̀mí ó yá kó darapọ̀ mọ́ Nàìjíríà. Nàìjíríà kó gba àtúnṣe. Gbogbo àwọn adarí wa, ẹ̀mí mọ́ kó gbé ọwọ́ lé wọn. Ọlọ́run kó gbé ọwọ́ lé wọn. Olúwa kó yí wọn lọ́kàn padà. Olúwa kó fi òtítọ́ ìfẹ́ àwọn aráàlú, Olúwa kó fi sí ọkàn wọn lórúkọ Jésù Kristi. Mo wá gbàdúrà fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń lé epo kan tàbí òmíràn, kó lọ ṣeéṣe fún yín láàárọ̀ yìí o. Ilẹ̀kùn oore kó ṣí níwájú yín. Gbogbo ohun tẹ́ ẹ bá lù láàárọ̀ yìí, dídùn ló máa dún o. Níbikíbi tẹ́ ẹ bá ti wá ìrànlọ́wọ́ lọ, ẹ máa rí ìrànlọ́wọ́ láàárọ̀ yìí. Ẹ̀yin tó pé ìrànlọ́wọ́ ní ayé yín nílò, ẹ kàn nílò ẹnìkan tó máa fà yín lọ́wọ́ sókè. Ẹni tó máa fà ọ́ lọ́ sókè láàárọ̀ yìí, lọ pàdé ẹ̀ lórúkọ Jésù. Àní kó lọ pàdé ẹ̀ lórúkọ Jésù. Àní kẹ́ lọ pàdé ẹ̀ lórúkọ Jésù. Ẹ lọ pàdé olùrànlọ́wọ́ yẹn, ẹ lọ pàdé aláàánú yẹn, ẹ lọ pàdé olóore yẹn. Ilẹ̀kùn oore ṣí fún yín, ilẹ̀kùn ìrànlọ́wọ́ ṣí fún yín, ilẹ̀kùn àṣeyọrí ṣí fún yín. Mo sọ pé kẹ́ máa ṣe amen, kẹ́ dẹ̀ máa type ẹ̀. Ìyẹn ni àmì ìdánilójú pé ẹ ń wò mí. Ẹ máa type àmì yín, kò ná yín ní kankan. Àmì tẹ́ ń type yẹn, ìyẹn ń fi ìdí múlẹ̀ wípé àṣẹ Ọlọ́run wọnú ayé yín mo ti ń bá yín sọ̀rọ̀ yẹn. Mo wá gbàdúrà gbogbo yín tẹ́ rí mi wò ní àkókò yìí, ṣùgbọ́n tí ẹ nílò ìrànlọ́wọ́ Ọlọ́run ní ọ̀nà kan tàbí òmíràn. Èmi ò mọ ibi tí o ti ń retí ìrànlọ́wọ́ Ọlọ́run, ṣùgbọ́n Ọlọ́run tó máa ń ràn mí lọ́wọ́ níbi tí mo gbé wà yìí, ọba tó máa ń ràn mí lọ́wọ́ tó máa ń kọjá ẹnu sísọ, láàárọ̀ yìí kó dìde fún ìrànlọ́wọ́ ìwọ náà lórúkọ Jésù. Mo lo májẹ̀mú ìpè ìrànlọ́wọ́ lórí ayé rẹ, ó yá kó dìde sí ọ. Gba ìrànlọ́wọ́, gba ìrànlọ́wọ́, gba ìrànlọ́wọ́, gba ìrànlọ́wọ́, gba ìrànlọ́wọ́, gba ìrànlọ́wọ́. Ilẹ̀kùn ìrànlọ́wọ́ tí ayé tì lórí ayé rẹ, ó yá kó ṣí fún ọ láàárọ̀ lórúkọ Jésù. Ilẹ̀kùn ìrànlọ́wọ́ tí àwọn ẹ̀ka ènìyàn tì lórí ayé rẹ, ó yá kó máa ṣí, kó máa ṣí, kó máa ṣí, kó máa ṣí, kó máa ṣí. Ẹ lọ rójú eré Ọlọ́run, ẹ lọ rí àánú gbà, ọkàn yín kó balẹ̀, kẹrí ìyanu Ọlọ́run, oore ọ̀fẹ́ láti máa rìn nínú ìfẹ́ Ọlọ́run, láti máa pa òfin rẹ̀ mọ́ nígbà gbogbo, Ọlọ́run kó dá lù yín. Ògo ní fọlọ́run lókè ọ̀run. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ join mi nínú ìpàdé yìí. Ọlọ́run yóò wà pẹ̀lú yín. Ọlọ́run yóò ṣe tí yín láṣẹ pé I thank every one of you that join me in this program this morning. You shall be blessed in the name of Jesus Christ. Till we meet again, you are blessed. Shalom.